Àṣírí ìmọ̀lẹ̀ ara mi fúnra.
Kọ́ra wọ́n bí olóko sílẹ̀ pé ìyá mi ẹ̀jẹ̀. Ẹ̀yin ni mo pè kẹwàá jẹ́ mi ní òun. Ọlọ́mọ tẹ̀yìn ṣòro mú kọ́ni. Ọlọ́mọ tù. Ẹ̀yin ni mo pè kẹwàá jẹ́ mi ní ọ̀tẹ̀ mi. Ẹ̀yin náà.
Àgbàdú, kí ló dé? Ẹyẹ òsọfẹ́ yẹn pópó ń bọ̀.
Kí ló wá ṣẹlẹ̀ tó fi wá pè wá nípè ìjayà bẹ́ẹ̀? Ó yà wá gan lẹ́nu.
Ó máa rí náà ẹ̀yin ẹlẹ́yà ló ayé. Ètò ti bẹ̀lẹ̀ jẹ́ kí máa gbọ́ mi o. Ewu mẹ́lùkù lóko lóńgẹ́ lóńgẹ́ fara náà ewu ni. Ẹ lọ sẹgbẹ́jẹ́ mọ́wọ́ o. Kí àjà má lọ jì mọ́ lógbò lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni.
Àgbàdú, wo ṣé ní kó o ti ẹnu jòmọ́ ti dìjò pàgẹ́ balẹ̀rù kò síkú tí ó pàpà tá ní bá pọ̀ lórí rẹ̀ ń bẹ́ẹ̀ ń tó bá ṣẹlẹ̀ gan-an ni kò já gbọ́.
Òótọ́ ló sọ. Bẹ́ẹ̀ ni. Kó má jẹ́ pé olóògùn ní tí lókè àjà àjà má jì mí lẹ́sẹ̀. Bẹ́ẹ̀ ni, ẹ fura ìfura lògùn ejò.
Olúwa kò ní fi wá sílẹ̀. Ọ̀rọ̀ Ọlọ́run ó sọ fún wa nínú orin Dáfídì orí 63. Ó ní Ọlọ́run mi, Olúwa mi, ní kùtùkùtù ni èmi yóò máa ṣàfẹ́rí rẹ̀. A lot of people kì í mọ reason tí a ṣe ní láti péjọpọ̀ gẹ́gẹ́ bí Kristẹni láàárọ̀ láti gbàdúrà. Tá bá jí láàárọ̀, èèyàn á fi ọ̀nà ẹ̀ lé Olúwa lọ́wọ́. Tó bá ti fi ọ̀nà ẹ̀ lé Olúwa lọ́wọ́ láàárọ̀, ó túmọ̀ sí wípé túra òtọ́jọ́ yẹn, Olúwa ni yóò máa jẹ́ olùṣọ́ àgùntàn rẹ. Àwa tí a bá dẹ̀ pé wa ní ẹ̀yà Kristi, a gbọ́dọ̀ make sure wípé à ń rìn pẹ̀lú ìlànà Ọlọ́run. Lórúkọ Jésù, bí a ṣe wá Ọlọ́run wáyé, a ò ní jẹ̀bi. Ayé wa kò ní bàjẹ́. Ọjọ́ òní yóò sàn wá sí rere. Ẹ jẹ́ ká gbàdúrà ní orúkọ Jésù. Ayérayé Ọlọ́run àpáta wa gbé yín ga lówùúrọ̀ yìí. Ẹni tó dá ayé àti ọ̀run, àwa wípé ẹ̀yin ni Ọlọ́run. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa. Tá a bá rí gbogbo agbára kágbára ní àyíká àti agbègbè yìí tí a wá nínú Kristi tí a kò rí, àwọn ẹ̀mí aṣòdì sí Kristi ní àyíká àti agbègbè yìí, mo wí ní orúkọ Olúwa, ó yá kí ẹ gba idà. Ìdàpọ̀ kí ni òkùnkùn ní pẹ̀lú ìmọ́lẹ̀? Tẹ́ḿpìlì Ọlọ́run èé ṣe. Tá a bá rí ẹ̀mí òkùnkùn kan ní àgọ́ ara ẹnikẹ́ni àbí ní àyíká àti agbègbè yìí, mo pa láṣẹ lórúkọ Olúwa, ó yá ẹ jáde.
O ò bá wa lọ sí church àbí o sá kúrò ní church ní nígbà tá a lọ fún morning prayer?
Mo kúrò nígbà tí mo rí pé wọ́n múná dé. Ṣé mọ̀ pé mo ní láti wá iron school uniform mi?
So ìyẹn ló jẹ́ kó kúrò ní church láì parí service tábẹ̀sì ní wá ìkiri. So iná yẹn wà important ju ẹ̀sìn tó ń ṣe church lọ. Ṣèbí náà lọ́wọ́ ọdún kalẹ̀ yìí sí àwọn tí mo lọ.
Mi ò mọ̀ pé iná ṣì máa wà by this time.
You sound so stupid.
Ee, Bọ́lájí. Àtúẹ̀tì. Ẹ ṣé o rò pé òun kéré sí ni? Ó kéré náà. Ó ń dàgbà rí náà. Ẹ dúró, ṣé o bá nǹkan ní ìlọ́wọ́ èmi àti ìyá ẹ̀ tá à ń ṣe yàtọ̀ sí ẹ̀sìn Kìrìsìtẹ́nì ni? Ẹ ẹbí ìmọ̀ ìgbà tí wọ́n fẹ́ yá yàkuyà tó jẹ́ pé agídí náà máa fi mọ ẹ lọ sí ṣọ́ọ̀ṣì, agídí náà máa fi mọ ẹ pé kó ṣe nǹkan. Ṣé ìwọ ti gbàgbé nǹkan tí ìwé mímọ́ sọ ni? Ó ní gbàdúrà kó má bàa gbàdúrà, gbààwẹ̀ kó má bàa gbààwẹ̀. Ó mọ̀ túmọ̀ ìyẹn ni wípé kí o ṣe nǹkan tó tọ́ lásìkò kó má bàa padà ṣe ní ìnira. Ṣé ọ̀nà Kìrìsìtẹ́nì kọ́ ni èmi àti ìyá ẹ̀ ń tọ̀ ni? So kí wọ́n lọ́dẹ títí ẹ̀fẹ́ dáyà? Ooo, ìyá ẹ̀ ló ń bà kẹ́. Bẹ́ẹ̀ni, àti bá sọ̀rọ̀ nílẹ̀ tó sọ, so píríọ̀dù tí mo kú nílò nílé yẹn, so kí n tó máa lọ sọ pé jẹ́wọ́ ni màmá wa bá sọ̀rọ̀ àbí láì ṣe bẹ́bí oṣù ọmọ wọn mọ̀ àbí. Ó ti yé mi, no problem, á tẹ̀ mí méjì tì.
Ṣé o ti gbọ́? Bọ́lájí, kí ló fẹ́ yà? Mo ní kí ló fẹ́ yà? Ọ̀nà Kìrìsìtẹ́nì lèmi àti bàbá òfin mọ̀ ẹ́ láti kékeré. Gbogbo ilé ìta àjọ kò ṣe náà, agídí ni. Síbẹ̀síbẹ̀ tí ilé náà ṣì máa padà ṣe. Jẹ́ kí wọ́n sọ fún ẹ. Kó tó wà yàkuyà, èmi gan máa jẹ́wọ́ bí mo ṣe jẹ́ fún ẹ. Mo rí ẹ, ẹ̀mí èṣù tó wà lọ́kàn ẹ̀, a máa nà ọ́ dànù.
Ojú mi rí àṣírí ìmọ̀lẹ̀.
Èyí náà rí lẹ̀, ṣé máa wá gbé fún un? Èmi ni, kí ló ṣẹlẹ̀ gan-an?
Ó máa ń ṣe báyìí.
Kí ni?
Kí ló dé tó ń kọjú lọ látẹ̀kọ́? Ṣé ò ní dúró de Bọ́lájí ni? Ó dẹ̀ ń rush, ó dẹ̀ ń rush bọ̀.
Ẹ̀ ṣojú tiẹ̀ fọ́, kò rí pé gbogbo wa ti jọ lọlé kó tẹ̀lé wa. Ṣé mi máa bẹ̀ kó tó tẹ̀lé wa ni? Ẹ mọ̀ pé mo yẹn sluggish ṣá.
Mi ò expect gbogbo nǹkan tó ń jáde lẹ́nu ẹ̀. Ah ah. Ṣebí you guys are cousins, you are blood. Àwa tí ò jẹ́ ká máa emphasize lórí ọ̀rọ̀ gan, àwa là ń emphasize lórí ẹ̀. Nǹkan tó yẹ kó ká wa lára kò ká wa lára, ọ̀rọ̀ àbúrò ẹ̀ ló tún ká wa lára, ìwọ tó yẹ kó tún ká wa lára gan, òun kò ká ẹ lára, òun bínú òun lọlé. Tẹ́ni tí bá ṣẹlẹ̀ sí níbi tó wà nǹkan, àbí tó bá ń jáde bọ̀ tó bá ń bọ̀ fúnra rẹ̀, tí nǹkan bá ṣẹlẹ̀ sí, what do you want to tell them at home?
Màá sọ fún wọn pé mi lọ fún tutorial, a dẹ̀ ti close, kò tẹ̀lé mi ni. Èyí kò sí kò tó bad, èyí yóò tẹ̀lé mi lọlé kí wọ́n lọ sọ fún wọn nǹkan tó ṣẹlẹ̀ náà. Wọ́n fèmí lè tẹ́ bá dẹ̀ wọ́n pẹ̀ lọ, kẹjú ó síbẹ̀ mí lọ nìyẹn o.
Ẹ kò sí wàhálà, tó bá fẹ́ máa lọ máa lọ, àwa máa dúró dè.
Kí lẹ fẹ́ máa dúró ṣe?
A máa dúró dè náà, lè fi sílẹ̀ náà, báwo lè sọ̀rọ̀ báyìí?
Òun kan ti pẹ́ jù, ó ti pẹ́ jù, ó yẹ kó ti máa bọ̀ látẹ̀kọ́.
Ewé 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 yóò rí mi.
Ìmọ̀ ti yín. Kí ló wá fẹ́ ṣe?
N fẹ́ pààlì.
Ó fẹ́ pẹyẹ pẹ̀lú ọwọ́ ìtìrìn yẹn, ó kọ̀ gún ni.
Ẹ́ẹ́ ok, ẹ doubt mi àbí?
Onírọ́, ó yá.
Ẹ máa wò mí o.
Ó yá o.
Láìla ẹyẹ àbábílà, àwọn ẹyẹ àgbákò téèyàn gbọ́dọ̀ fi tọrọ nú àdúgbò, bó ṣe wọnú àdúgbò yóò ṣe é ṣe kádùúgbò yóò tú o.
Bàbá ilé ìṣe pé àgbẹ̀ fẹ́ tù bí mi ṣe ń wo yìí, ṣe pé nǹkan mi ò ṣẹlẹ̀ báyìí ládùúgbò báyìí.
Èrò kan sì ń sọ sí mi lọ́kàn.
Bí kíni?
Àbí àlọ́ ta wèrè kúlékúlé jà ni.
Ẹ mọ̀ jẹ́ àtà, mọ̀ jẹ́ àtà báyìí, bóyá ká tiẹ̀ mú àtòkú àtàyẹ lórí nǹkan tó ní bàbá náà máa fi jó nǹkan kan. Ẹ bá
Tó wáyé pé tó ní jíjó nǹkan jẹ́ àkókò pa.
Kápá ẹ bísímìlà ẹ nìṣó wájú. Ẹ mọ̀ èyí tí ó kù fún ilẹ̀ kan náà ni o.
Ara ń kàn.
Bàbí là.
Stop it! Kí lè ṣe yẹn? Ṣé fẹ́ pa ni? No, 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 you don't do that.
No, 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 you don't do that. Kí lẹ fẹ́ pa fún?
Eat some food. Ó yẹ kí n fún ẹ ní pet name. I think Kim will do just fine. Kim.
O ṣé ọmọ mi, o kú ìtọ́jú mi.
Yes, Mommy, I'm coming.
Bọ́lájí,
Yes, Mom.
kí ló dé tó òjò oúnjẹ tí mo gbé sílẹ̀ fún ẹ lórí dining?
I just go back from school. Mama ní láti microwave ẹ̀ kí n tó lè jẹ. Yes, ma.
Anyway, bó wù ẹ́ kó microwave ẹ̀, bó wù ẹ́ kó má microwave ẹ̀, tèmi ni wípé oúnjẹ mi ò gbọ́dọ̀ waste o. Okay?
All right, ma.
Àwọn èèyàn ọ̀dọ́ kó tètè kó lọ múra fellowship. And this time around, má fún mi ní excuses kankan.
Mo ti gbọ́, ma.
Ojú mi rí àṣírí ìmọ̀lẹ̀.
Ah ah. Uniform tí mo filẹ̀ sórí bed. Oh, are you bored? Okay. I'm here to play with you. Come here, Mommy.
Kí ló ṣọmọ?
Ojú mi rí àṣírí ìmọ̀lẹ̀.
Kò tún jẹun again.
Ara mi fúnra. Torí ọkà dúró sórí ebè, ara ń kàn ó. Ọkà orí ebè, ebè, ebè.
O ṣé, o káre, o kú ìtọ́jú mi. Ọmọ kékeré tó mọ̀ tọ́jú àgbàlagbà. Ìwọ náà á máa rí kẹ́ ẹ̀, wàá rọ́mọ ṣìkẹ́ ẹ̀. Wò ó, má bẹ̀rù rárá. Àwọn ìsálú ayé wọ́n nílò ìrànlọ́wọ́ ẹ̀ tó pọ̀. Wò mí, bá àbárẹ́dìyẹ òpè, a lè bọrí.
Old woman, ẹ jọ̀ọ́, ẹ má gbìyànjú àti súnmọ́ mi rárá. Please don't.
Ẹ súnmọ́ ẹ.
Ẹ jọ̀ọ́, old woman, don't come close to me. Somebody help! Mommy! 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 Mom!
Iléèwé ti yá, kò bá ń káwọn akọ̀wé yín o. Àkọlà ni wọ́n ó kọ́ o. Ọ̀ sóríire o. Ó dàbọ̀ ọkọ mi.
Torí ọkọ dúró sórí ebè, ara ń kàn án. Ọkọ orí ebè. Ebè, ebè. Ọkọ orí ebè. Gbogbo ara máa kàn ọkọ orí ebè. Ẹni bá fẹ́ rìnrìn ewu, alápọ̀dájú lọ́wọ́. Ọ̀dájú sọkọ sọ́jà, ará ilé ló bá wọn. Òṣónú, ó burú ju ọ̀dàlẹ̀ lọ. Bí ò bá para rẹ̀, akógun jàlú, akógun jalè. Ọ̀gá orí ẹ̀bẹ̀ ni ó, gbogbo ara máa kàn ọ̀gá orí ẹ̀bẹ̀. Ọ̀gá orí ẹ̀bẹ̀. Òṣónú burú jọ ọ̀dàlẹ̀ lọ. Ọ̀gá orí ẹ̀bẹ̀. Bí ò bá para rẹ̀, apalẹ̀ apọ̀kọ, aṣọ lẹ́dà ọ̀rọ̀. Ọ̀rọ̀ kan ewu ni ìgbẹ̀yìn ọ̀rọ̀ ẹkún ni. Ẹni tójú ogun dé nìkan lálẹ́ sọ, ẹni orí yọ ó dilé lọ́kù àbọ̀. Ẹni orí yọ ó dilé o. Ẹni ò bá lè sáré, ẹsẹ̀ ló ń dùn.
Ẹ̀yin ẹlẹ́yẹ ìsálú ayé o.
Ayé ń jẹ́. Ẹ káre. Ṣé ẹ mọ̀ pé tẹ́kù ò báyìí tí ì kúrò lára eégún, kò ì kúrò lára ọ̀run o?
Bẹ́ẹ̀ ni.
Àgbáálú ayé ló pè mí, ó ní òun ò Fẹ́ kójú ti àwa ẹlẹ́yẹ ìsálú ayé. Ó ní nítorí náà òun ní ọ̀rọ̀ tóun fẹ́ bá wa sọ.
Èmi àgbẹ̀dọ̀ ayé ni. Ẹ̀yin lè sálú ayé.
Ayé ń jẹ́.
Ẹ̀yin lè sálú ayé.
Ayé ń jẹ́.
Ẹ má jẹ́ kó pẹ̀ fún yánrin fún ilé fòdù. Ẹ̀yin lè sálú ayé.
Ayé ń jẹ́.
Ẹ lè sálú ayé.
Ayé ń jẹ́.
Ẹ̀yin lè sálú ayé.
Ayé ń jẹ́.
Ògún náà yẹn ẹ̀yin lè sálú ayé. Wọ́n fẹ́ dá sómi, wọ́n fẹ́ pa o. Ẹ má jẹ́ kó da ìṣẹ́ náà yẹn kó má dá sómi o. Ìkìlọ̀ rẹ o.
Àgbàdo olóró òtóróró pẹ̀lẹ́ ọmọ àpàsà.
Béèrè.
O ṣeun, etí rẹ ò ní di.
Àṣẹ.
Ṣé bí wọ́n ní ká wí fún ni ká gbọ́ láwo ilé alára, ká sọ̀rọ̀ fún ni ká gbà láwo òkè jérò.
Ó ṣe ọkún ọmọdé.
Àwí ìgbọ́ àfọ̀gbà ní fìkà àbámọ̀ bọnu, torí káwọn ọmọ bá fìkà àbámọ̀ bọnu ló ṣe ń sí wa létí. A ti gbọ́ olórí, èmi ìbámu mọ̀ràn wá o pé bá a bá ti ń dé pàdé báyìí ká máa sọ fún gbogbo ọmọ ẹgbẹ́ níkọ̀ọ̀kan pọ́npọ́npọ́n là ń rán fáadí tí o ẹnìkan kan ò gbọ́dọ̀ gbàlejò, a sì gbọ́dọ̀ gbàyàn kankan.
Àṣẹ ti àṣẹ ti àṣẹ ti
Àṣẹ ti àṣẹ ti.
Ìkìlọ̀ rẹ. Èmi àgbẹ̀dúlẹ̀ o. Kúrúbútú. Mo fòfú kọ́lé ikú, ikú ò lè pa mí mọ́ o. Kúrúbútú. Mo fi wòrì kọ́lé àrùn. Àrùn lè sọ mí lọ́jọ́. Àgbẹ̀dúlẹ̀ o.
Màmá, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣe rí tábàwò bára yín ṣe rí lẹ́yìn sí àárọ̀ ọ̀la, tí bá ti rí pé kò sí yàtọ̀, a máa gbé yín lọ sí hospital wa, a lè lọ run test fún yín. Ó yé yín.
Wọ́n wulẹ̀ gbé mi rí hospital yìí. Ah, wọ́n ní kó o tọ́jú mi níbí.
Mo máa tọ́jú yín. Kò ń ṣe pé mo fẹ́ tọ́jú yín, àmọ́ mo fẹ́ ká máa fi oògùn orí fífọ́ ká máa fi wo inú rírun. Ẹ mọ̀ pé tẹ́ bá ṣe test, a lè mọ ibi tá fẹ́ kọjú sí gangan.
Ó dákun, gbogbo oògùn oríṣiríṣi ni o kó lọ́ọ̀rí bá mi ṣá gbogbo ẹ̀ kókó wá kí n lò ó, ara mi ó yá.
Ó dà, mo ti gbọ́. Mi ò sọ pé mi ò ṣá fún yín, àmọ́ ẹ̀yin ṣàrọ̀ra sùn nísìn. Tó bá di láàárọ̀ la, màá wá wò yín, màá lè mọ nǹkan tí màá ṣe.
Wọ́n ló mọ̀ owó.
Ẹ ó dàbọ̀ mọ́.
Wo ọmọ tó ń dúró dè mí.
Ó dà, màá bá yín pè.
Olórí, kí ló dé? Yìí ti ṣe ojúmọ́ máa gbọ́ poroporo odó, àjíǹjìn àgbọ́wọ̀yọ̀wọ̀yọ̀ kọ̀ǹkọ̀sọ̀. Ṣé ẹ fẹ́ ká wo sùn lébi? Ẹ ti ń pẹ́ jù, ẹ wá pàdé. Ẹ sì mọ̀ pé bẹ́ẹ̀ bá sí ń pàdé, ìpàdé ìdùn gbọ́ngbọ́n ò ní kàn sí i.
Bẹ́ẹ̀ni.
Ẹ lẹ́ o. Ẹ pẹ̀lẹ́. Onílù ọmọ ní fíòtù.
Tí ẹ lè tú láíláí.
Ó ti dáa. Bó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ náà nù, á ṣe bẹ́ẹ̀. Á ṣe bẹ́ẹ̀, àmọ́ ẹ sá tètè dára yá. Ẹ lẹ́. Ẹ fẹ́ fẹ̀yìn lélẹ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra. Ẹ rọra. Ẹ lẹ́. Ẹ lẹ́. Olórí. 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 Ah, ẹ̀wọ̀. Olórí. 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 Ah! Ah!
Yìí ti ṣe yé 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 yé. Oyin sí oyin lọ ó dàbẹ̀ gbé. Àgbà Òṣùgbó fọwọ́ okùn lélẹ̀ pọ́. Mọ̀ ṣe o. Ṣé bẹ́ẹ̀ ṣe kú ẹ̀?
Ìṣẹ̀lẹ̀ ńlá leléyìí o.
Ẹ wò, ẹ̀yin ẹlẹgbẹ́ mi, ẹ gbọ́dọ̀ sunkún o. Àwọn ìsunkún o. Kàkà káwọn sunkún àwọn asùnyẹ̀rẹ̀. Olórí ti fòun lẹ̀, ó ti sọ tá a sọ fún wa.
Erin lọ, àjànàkú fò bí òkú, erin ṣubú ènìyàn dìde.
Bẹ́ẹ̀ ni o, àṣé lóòótọ́ ni wípé ẹni tí Ọlọ́run ò lè mú kò má tí ì dà. Ládùúrú bí Àjíhùn ṣe ní agbára tó, ikú bíntín báyìí òun ló má pa Àjíhùn. Àbí ṣé ìwọ fẹ́ sọ fún mi pé o mọ̀ pé àjẹ́ l'Àjíhùn ni?
Ẹ̀yin ayé ètùtù dé. Báwo ló ṣe mọ̀ pé ní ẹlẹ́ni lájì? Ṣé ọ̀rẹ́ nìkan tọ́jọ́ ń fò lóru tó wá ṣàlàyé fún ẹ pé ẹni yìí àjẹ́ ni tó fi pè wọ́n lájẹ́ kó dáa? Àbí wọ́n fún ara ẹ orí wọn lóru tó ń fò tó fi ń pè wọ́n lájẹ́? Ẹ̀yin ayé ẹ má máa ṣe bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí. Ayé ẹ lé díẹ̀ o.
Àrẹ̀mú, Àrẹ̀mú, ládùúrú bí Àjíhùn ṣe da àdúgbò ìlú tó, ṣe fẹ́ wọ́n pé ó ké títápò ó mọ Àjíhùn ládùúgbò yìí? Àjíhùn tó yẹ pé ó máa pààyàn tán báyìí, ó máa tún dúró síwájú ẹni náà pé sẹ́ẹ̀ òun lòún pa, ó wá ló mọ̀ pa àjẹ́ l'Àjíhùn, àjẹ́ l'Àjíhùn.
Ẹ òótọ́ ni gbogbo nǹkan tó sọ. Èmi náà fi ń kú lẹ́sì ẹ̀. Kò sẹ́ni tó máa lóun ò mọ itú tí wọ́n pa ládùúgbò yìí.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà ti sọ̀rọ̀, ó ti sọ tán. Ó ní ẹni tó lóun ò lè mú kò tí ì dá. Mi ò rò pé ó yẹ kí wọ́n kú rárá rárá ni. Gbogbo bọ́n ṣe fò wọ́n lákàlàkà ládùúgbò yìí tí ó yẹ kí wọ́n jáde láyé. Ó lè gbin àlùbọ́sà kó lọ kẹ́fọ̀ọ́.
Bẹ́ẹ̀ni o.
Gbogbo bá a ṣe wá ń sáré ayé tó, mo fẹ́ lágbára ni, mo fẹ́ máa kọ̀ǹtrol ni. Gbogbo ẹjọ́ kan náà la máa filẹ̀ tá a bá ti lọ.
Ọjọ́ kan ni o.
Òlé náà wá jẹ́ lẹ́sìn fáwọn tó kù tí wọ́n ṣì ń sáré ayé. Ohun ayé wọn máa báyé lọ ni o. Ikú odò báyìí òun náà ló ń pòmùwẹ̀. Ikú ogun òun náà ló ń pa kíkanjú o.
Bẹ́ẹ̀ni o.
Níwọ̀n ìgbà tá a bá tí ìdúró àti máa wá gbára ká, àwa náà níyé máa rí nǹkan òjijì o. Torí ohun tójú ẹnìkan ò rí tó ń wá káàkiri yóò padà kan tẹ́nìkan kan tóun náà ò rí.
Bẹ́ẹ̀ni, Àjíhùn báyìí bó ṣe wà yìí, á ti máa fèsì ẹ̀ nínú kòtò. Ó kọ̀ wọn àtẹ́lẹ́dàá ẹ̀.
Ìdájọ́ á ti máa dé bá wọn báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó ṣe eré o, ó ṣe eré o, ó kù wọn pẹ̀lẹ́lẹ́dàá wọn báyìí.
Bẹ́ẹ̀ni o, kọ́lọ́n ṣáwa tó kù ká má kú ní rèwerèwe.
Ẹja ṣe rere, àwa náà là á gbà o. Tó o bá ṣe rere, mi ní gba ire ẹ o. Bí mi náà bá sì wù àkà, o ò ní kó ràn mí o.
Bẹ́ẹ̀ni. Ó tí ẹ lè gbà.
Gbogbo ara lọ́kàn ọkàn orí ẹ̀bẹ̀. Ẹni bá fẹ́ rìnrìn ewu, alápọ̀dájú lọ́wọ́.
Àsìkò yín kó tù wá lára o. Ká má rí ìnira o. Kára kó tù wá o. Ká rówó ná o.
Gbogbo ara lọ́kàn ọkàn orí ẹ̀bẹ̀. Ẹni bá fẹ́ rìnrìn ewu, alápọ̀dájú lọ́wọ́. Ọ̀dájú sọkọ sọ́jà, ará ilé ló bá wọn. Òṣónú, ó burú ju ọ̀dàlẹ̀ lọ.
I don't understand.
Bí
Olórí ayé o.
Ṣé kò sí olórí ayé? Ẹ káàsán, ẹ kọjọ́ mẹ́ta. Ṣé kò sí tẹ̀yìn nìkan wá dá dúró síbí báyìí? Olórí ayé àtúnṣe àtúnṣe yín o. Nǹkan tó tiẹ̀ ṣẹlẹ̀ ní pé bá a ṣe ń lọ, àwa rí i tẹ́ ẹ dá dúró. A lè wọ́n pé kò dáa ká máa lọ láì jẹ́ pé a dúró ká wá kí yín ká tó kọjá.
Burú jọ dalẹ̀ lọ. Bí ò bá para rẹ̀, apalẹ̀ apọ̀kọ, aṣọ lẹ́dà ọ̀rọ̀.
Praise the Lord.
Hallelujah.
Ọkọ mi, mo fẹ́ kí o fi ọkàn ẹ balẹ̀.
Ma?
Má fòyà rárá o. Mo fẹ́ kó máa rántí nǹkan tí ìwé mímọ́ sọ ní Matthew 24:35 tó ní pé bí ọ̀run òun ayé bá kọjá lọ, díẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run kò ní lọ láì má ṣe.
Thank you, ma. Sherry, àlá yẹn bà mí lẹ́rù. I was super scared.
Jẹ́ kí n sọ tọkọ fún ẹ. Ṣé o nígbà tí mo wà ní oyún ẹ, wọ́n ti sọ àsọtẹ́lẹ̀ kan fún mi wípé tí mo bá bí ẹ tán, pé ọmọ ológo ló máa jẹ́, tí gbogbo ayé dẹ̀ máa wárí fún. Ṣé wàá rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀? Àpẹẹrẹ ni. Mo fẹ́ kó gbàdúrà, kó súnmọ́ Ọlọ́run, kí ìlérí Ọlọ́run kó lè ṣẹ lórí ẹ.
Okay, mommy. Thank you, ma.
Ọlọ́run bá ló ní gbogbo ọpẹ́. Bọ́lájí mi, fi ọkàn yẹn balẹ̀ o.
Ma?
Sórí èṣù tó ń wò yẹn, ó ní agbára ni, àmọ́ kò ní gbàlà. Ó máa fi ọkàn èèyàn sí bẹ̀rù. Tó bá ti ń bẹ̀rù báyìí, èèyàn ní lè ṣe nǹkan kan, èèyàn ní lè gbàdúrà. And that is why tèmi àti bàbá ẹ̀ ṣe ń sọ fún ẹ pé kó o máa lọ sí church, kó o súnmọ́ Ọlọ́run. Ohun tó dáa, ó ń fàdúrà. Ìdàkejì ẹ̀ ló ń kọ́, àdúrà náà ni. Eh? So you have to be bold, okay?
Okay, ma.
All right, darling.
Thank you.
It is well in Jesus' name.
Amen. Okay, I'll go to my room.
All right, darling. I'll check up on you later, okay?
Okay, mommy.
Mm-hmm. Má bẹ̀rù o, kó lọ pé Báíbù ẹ̀ kó máa kà á. Olúwa ṣe o, Olúwa ṣe o, ìlérí ẹ̀ kò lè ṣe lórí mi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi.
Má bẹ̀rù, má fòyà, má bẹ̀rù níbi tí ò ti sẹ́rù. Àwa tó ń wò yìí, àwa ló mọ̀ ṣàlù ayé. Níbi tó kún ti ń Gani láì farahàn. Tó wá gbọ́ òjijì fìrí, arógbàsọ mọ́ balẹ̀. Àwa tá à ń jẹ́ bẹ́ẹ̀ rèé o, àwa lolódùmarè kó lé ayé lé lọ́wọ́. Lẹ́yìn Olódùmarè ọba tó dá wa, àwa tó tún kàn ní. A kí ọ káàbọ̀ sínú ẹgbẹ́ àgbà.
Ẹ jọ̀ọ́, mi ò mọ̀ yín rí. Àti pé ẹgbẹ́ ìṣàlù ayé mi ò mọ̀ kókó pa ẹ̀.
Àwa lè dájà tí ń gbani lọ́wọ́ ẹni tí ń tọ́ni àtẹni tí ò tọ́ni. Ìwọ nípò olórí kan gẹ́gẹ́ bí olórí àná ṣe sọ.
Èmi olórí?
Bẹ́ẹ̀ni.
Ẹ jọ̀ọ́, mi ò fẹ́ ṣe olórí kankan, àti pé kò yé mi nǹkan tẹ̀ ń sọ.
O fẹ́ máa bì,
Bẹ́ẹ̀ni, mo fẹ́ mọ̀.
Ọ̀ka orí ẹ̀bẹ̀. Ọ̀ka orí ẹ̀bẹ̀. Gbogbo ara ló ń kàn ọ̀ka orí ẹ̀bẹ̀.
Ẹ ta ni?
Ibo lẹ lọ tẹ̀lé ẹrù tó tó báyìí?
Mo ń lọ lémi ni.
Ẹ dúró náà, ẹ dúró náà. Ẹ jẹ́ kí n ràn yín lọ́wọ́.
Ó ṣe.
Ẹ wo ọ̀nà bí tẹ̀ wá yóò wà risky. Ẹ jẹ́ kí mo yín sọdá. Àgbàlagbà irú yín kó máa
Èmi náà ti rí bẹ́ẹ̀, mo ti rí bẹ́ẹ̀.
Ẹ máa bọ̀. Ọ̀nà ti dá. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ pẹ̀lẹ́. Ẹ rọra.
Ó ṣe.
Ṣé bàbá lẹ ń sọ?
Àjẹun gan-an ló yá mi.
Ẹ wo, èmi kò ṣe tèmi fọ́lọ́ mi. Mo kò ṣe tèmi fọ́lọ́ mi. Ìrànlọ́wọ́ kékeré mo ṣe fún wọn, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi.
Ìrànlọ́wọ́ kékeré, ojú tí ẹ ló ti jọ ìrànlọ́wọ́ kékeré. Ìrànlọ́wọ́ tí ò lẹ́gbẹ́ ló ṣe, kì í ṣe yóò nìkan.
Sorry, sorry. You'll be fine. Eat some food. Ó yẹ kí n fún ẹ ní pet name. I think Kim will do just fine. Kim.
Dìde ńlẹ̀ bó ṣubú. Ṣé wàá rí pé ìrànlọ́wọ́ ńlá ni báyìí?
O jẹ́ kí n sọ fún ẹ. Ó kò jẹ́ pé sábàbí lásán lóore tó ṣe fún yìí. Bó o ṣoore yẹn, bó o ṣe, ìwọ lolórí tó sí, a sì máa yàn ẹ́ gẹ́gẹ́ bí olórí.
Torí bí kí bá rorò, dandan ni kó bá mi gbogbo ẹ̀.
Ọ̀dájú sọ̀rọ̀ sọ́jà, ará ilé ló bá wọn. Òṣónú, ó burú ju ọ̀dàlẹ̀ lọ.
Ok, bó ṣe rí nìyẹn o. Mo ní ilé mọ̀ pé kò sẹ́ni tí mo lè fọ̀rọ̀ mi lọ. Bàbá ìlú kò sí ilé. Ká sọ pé wà ní ìsìn máa ṣàlàyé fún un. Kí mo lè fẹ́ scare níbi tó wà. Mo sọ pé kí n sọ fún ẹ. Mi ì rí eléyìí rí o.
Sister mi, tí mo bá gbọ́ yín lágbọ́yé, ẹni ẹ máa ń feel àwọn strange things nínú ilé, bí strange movement and all that. Láì dẹ̀ ṣe pé anybody wà pẹ̀lú yín.
No.
Ẹ jọ̀ọ́, bí àwọn ìgbà wo làwọn kinní máa ń ṣẹlẹ̀? Ṣé àárọ̀ ni àbí lọ́gànjọ́ òru?
Majorly òru ni. Tí mo bá wà ní yàrá mi, màá máa gbọ́ oríṣiríṣi voices, bí pé káwọn èèyàn púpọ̀ kan máa sọ̀rọ̀, àbí pé kí ọ̀pọ̀ èèyàn kan máa rìn, kí n máa feel ẹsẹ̀. Màá tún wá kúrò ní yàrá mi, màá tún bọ́ sí living room bí báyìí, màá ṣe máa gbọ́ same thing. Ariwo ń bà mí, táwọn èèyàn máa sọ̀rọ̀. Màá wá lọ sí yàrá ọmọ mi Bọ́lájí, pé kí n bèrè lọ́wọ́ ẹ̀ bóyá òun náà gbọ́ ohùn tèmi ń gbọ́ ọ. Màá rí tó ń sùn, tó túmọ̀ sí pé kò gbọ́ nǹkan. Mi ò lè tún fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀, ọmọdé ni, kí má máa dẹ́rù bà, kó má di pé kò lè dá jókòó, kò lè dá ṣe nǹkan kan mọ́ nínú ilé. And still náà má ṣe máa gbọ́ same thing tí mi ò dẹ̀ ní réyàn kankan.
Ẹ wò, sister mi, eléyìí tẹ́ sọ kalẹ̀ yìí, ó kọjá òye mi o.
Ó kọjá ti tèmi náà, àbúrò mi.
Mo fẹ́ lè sọ pé mi ò gbọ́rú nǹkan báyìí rí láyé mi.
Kò tiẹ̀ ṣẹlẹ̀ rí inú ilé yìí bẹ́ẹ̀.
Ẹ ṣe rí nǹkan tí mi ò bá suggest ni pé bóyá ká lọ fi tó pásítọ̀ létí, because àwọn nǹkan báyìí kò normal kéèyàn wà nínú ilé kò kò dédé máa gbọ́ strange.
Kò normal.
Báwo lèèyàn ṣe máa wà nínú ilé tó máa máa gbọ́ oríṣiríṣi ohùn láì ṣe pé anybody wà pẹ̀lú ẹ̀?
Òun mo fẹ́
Ah, irọ́, kò normal.
lójú tèmi tá bá dẹ̀ tún gbọ́ orí sórí yẹn rí tẹ́lẹ̀ wípé àwọn ẹ̀mí òkùnkùn kìíní kan àwọn tó lè ní jẹ́ nílé yìí o.
Ọlọ́run ò ní jẹ́ ká rí yẹn.
Ah!
Ọlọ́run jẹ́ ká rí nù yẹn.
Àmín o, àmín Jésù, àmín Jésù.
Jésù, àmín. Ẹ̀yìn ìgbà ọlá máa lọ rí pásítọ̀.
Sísá mi, nǹkan tó pẹ́ òyà wọn àbí nǹkan tó ti yẹ ọ̀tún pẹ́ mi tó bá ti dàárọ̀ làkàjì lọ.
Kí Ọlọ́run fún wa ṣe.
Tí ò bá ṣe pé mi ò wà prepared fún mi, màá bá ní ká máa lọ sí bọ́tí mi ì múra wá.
Àmọ́ ká láti pẹ́ pásítọ̀ náà ká book appointment pẹ̀lú wọn.
Ká búkà tó bá ti dàárọ̀ làkàsí lórí.
Ẹlẹ́yẹ ń
Ṣàjọyọ̀ ẹgbẹ́ tí lólórí. Ẹlẹ́yẹ ń ṣàjọyọ̀ ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀ o.
ìyá.
Ẹ kú ọdún òní òní gbá yíyálé. Àwo yíyálé òkìkí òní pọ́dún jẹ́ òwà wá sí mọ́ o. Ẹlẹ́yẹ ń ṣàjọyọ̀ ẹgbẹ́ tí lólórí. Ẹlẹ́yẹ ń ṣàjọyọ̀ ẹ bá wa yọ̀ ṣẹ̀ṣẹ̀ o. Òkìkí òní pọ́dún jẹ́ o àwa ti mọ̀ o. Ìyá kú ọdún òní òní gbá yín alẹ́. Àwo yín alẹ́. Òkìkí òní pọ́dún jẹ́ o àwa ti mọ̀ o. Ẹlẹ́yẹ ṣàmọ́jọ́ ẹyẹ o. Ẹyẹ ṣàmá fẹ́ lẹ́lẹ́. Ẹyẹ ṣàmá fẹ́ lẹ́lẹ́.
Ẹyẹ ni wá o, ẹlẹ́yẹ bàgẹ́bàgẹ́.
Bàgẹ́bàgẹ́. Ẹyẹ ṣàmá fẹ́ lẹ́lẹ́. Ẹlẹ́yẹ ṣàmá fẹ́ lẹ́lẹ́. Ẹyẹ ṣàmá fẹ́ lẹ́lẹ́.
Yéyé.
Obìnrin kìtì nìkalẹ̀ ẹlẹ́yẹ ọ̀run, ẹyẹ ń jẹ bẹ́ẹ̀ lẹ́yẹ mu.
Ajímọ́rísá lorúkọ tá à ń pè fá.
Ajímọ̀gbẹ́dàkọrùn ọmọ ọdẹ lorúkọ tá à ń pèsè ọ̀dàrà.
Bẹ́ẹ̀ ni, nítorí pé a kì í bádé lórí igún ká tún pagún.
Èèwọ̀ ni bẹ́ẹ̀ láàní bá èjìgbàrà lẹ̀kẹ̀ lọ́rùn àkàlàmàgbò kápá àkàlàmàgbò.
Bẹ́ẹ̀ni.
Ìyá akínyìn, ẹ kú oríire òní.
Ẹ kú oríire o.
Ẹ àgógó ogún yẹgún la fi fúngún.
Bẹ́ẹ̀ni.
Àpèrè tẹ́ ẹ jòkó sí ìyọ́ yẹ̀yìn la ṣe fi yín síbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ ìyá mi ọ̀dáǹdè, mo kí yín, ẹ kú ọdún òní. Ṣé bẹ́yìn lolúsùndé?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin lẹ dádé ẹlẹ́yẹ.
Bẹ́ẹ̀ni.
Bí gúnyángúnyán bá gúnyán tí ọba fi ti yín ṣe yán wọn á ní kókó.
Bẹ́ẹ̀ni.
Bí rokàrokà bá rokà tí ò fi ti yín ṣe ọkà wọn á rọ bẹ̀tẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹnikẹ́ni tó bá wá lóun fẹ́ gbéná wò yín lójú yóò gúnyán láyé, yóò sì lọ gbọbẹ̀ lájúlé ọ̀run.
Àṣẹ.
Ẹ wo ìyá, àṣẹ ti dọwọ́ yín báyìí.
Bẹ́ẹ̀ni.
Àrà tó bá wù ilẹ̀ lè dá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo tó bá wù ilẹ̀ lè dá lára.
Bẹ́ẹ̀ni.
Ẹ wò ó, ṣe rí iṣẹ́ àkọ́kọ́ tá àkọ́kọ́ gbé fún yín tẹ́ ẹ bá wa ṣe ní orí àpèrè yìí, àwọn ọ̀dàlẹ̀ mẹ́ta ni. Àwọn ọ̀dàlẹ̀ mẹ́ta ọ̀hún ti ṣígbá agúdẹ̀wò láì ṣàwọ̀ ẹlẹ́yẹ. Ó sì di dandan torí pé ewúrẹ́ tó bá da fánù, dandan ni káfẹ̀jẹ̀ wọn kó fá.
Bẹ́ẹ̀ni.
Àwọn mẹ́tẹ̀ẹ̀ta rẹ̀ bá wa pa wọ́n ni o. Ó ní í ṣe pẹ̀lú olórí tó gbéṣẹ̀, torí bá a bá yẹjú wọn, ewu ni fáwa gan.
Bẹ́ẹ̀ni.
Torí pé ẹ̀jẹ̀ wọn làá fi sin olórí àná tó gbéṣẹ̀, làá fi sin lọ. Ká tó wá mú koro tuntun míì. Ọya ọ̀yẹ̀là ọ̀yẹ̀là ọ̀yẹ̀là, bẹ́jà ńlá bá sọ lómi àrílẹ̀ omi, ọya ẹ̀jẹ̀ rí i. Ẹ wò ìyá, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Kí ló ṣe? Kí ló dé tẹ̀ fún ẹ má kọ̀ ha? Ẹ wò ó, àìṣe rẹ̀ gan léwu o. Bẹ́ẹ̀ bá ti ṣe, kò sí wàhálà, kò sí nǹkan kan, kò sí kódà ẹ̀jẹ̀ wọn pátápátá báyìí ó ti kó gbogbo wàhálà lọ nù. Kò jù bẹ́ẹ̀ lọ.
Bẹ́ẹ̀ni ìyá, ẹ wo ìyá, níṣẹ́ ni kẹ́ bá wa ṣe bí iṣẹ́ o, nítorí tẹ̀ bá bá wa ṣe bí iṣẹ́, ó léwu fún àwọn ẹlẹ́yẹ ìṣàlú ayé o. Kó má bàa wá léwu fún wa, ẹ dákun ìyẹn bá wa ṣe bí iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin ẹlẹ́yẹ ìsàlù ayé o.
Bí o bá para rẹ̀,
Ṣé alágbàro mi ò ti ṣoko gbà báyìí?
aṣọ lẹ́dà ọ̀rọ̀.
Àbí ta ni mo fẹ́ explain fún tó máa gbà mí gbọ́?
Ọ̀rọ̀ ká ewu ni.
Ó ní kèmí pa àwọn ọ̀rẹ́ mi. Àwọn tí wọ́n ní kí n pa yìí, gbogbo wọn ló ti ní one or two impacts nínú ayé mi. Ṣé ti Démọ́lá tí ó help mi láti má repeat class ó ní màá sọ ni?
Ní tó ń wọ́ mi tó ń smile. Alpha.
Táì tó tún ń bọ̀ lé mi pẹ̀lú bó ṣe ń rìn. Ìyẹn yàtọ̀ lọ́sàn-án yìí. Òun ni mò ń wò.
Wọ́n ló mọ̀.
Bá mi kówé jọ.
Ìwé yẹn lélẹ̀. Kó wá bá mi tọ́jú eléyìí against ọ̀la.
Okay.
Mi fẹ́ gbẹ́rù kankan wá sí school lọ́la.
Ah, ṣé mi tí wàá di storekeeper nìyẹn?
Mo mọ̀ pé wọ́n máa ń pọn báàgì every time. Má bínú.
Okay, no problem. Ah, àárẹ̀ lọ́wọ́.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Ó notice pé Bọ́lájí ò wá sí school lẹ́nu. And test tá a ṣe yẹn automatic failure ni fún báwo ló ṣe fẹ́ meet up?
Well, mi ò fẹ́ bẹ́ẹ̀ ni. Mo fẹ́ fi ṣe surprise fún wa àti ẹ̀ tẹ́lẹ̀ ni. But since tó ti sọ ìsìn, màá láti sọ fún ẹ. Mo ti bá ṣe test ẹ.
Wow.
Yes. Mo ti bá ṣe test ẹ, so there is nothing to fear about.
That's very good. Ah, I'm so happy. Inú mi ti ẹ̀ dùn.
That's fine.
Tó mo mọ̀ pé tèmi náà bá ti wá sí school, wàá máa help mi, wàá máa bá mi ṣe test, wàá máa bá mi kọ orúkọ.
Bọ́sẹ̀. Bọ́sẹ̀. Lọ́nà ṣó ń ju Bọ́lájí ni?
Mo gbàgbé yẹn. Ṣé o mọ̀ pé good news ló ṣe sọ fún mi sí? So jẹ́ ká lọ sílé wọn. Kó tiẹ̀ lọ sọ fún bóyá tó bá tiẹ̀ sọ fún pé tí bá ṣe test o, bóyá rẹ̀ á tún tètè á lè tètè padà sí school.
Ah, that's true. That's true.
Yeah, jẹ́ ká máa lọ.
Síwájú.
Kí ló dé?
Àmì fẹ́ máa wo, fẹ́ máa wẹ̀ látẹ̀yìn.
Àgbàyà. Kí ni? Wàá dẹ̀ máa ṣe bí gentle boy, ladies first.
Hey now, ladies first.
Hey.
Ẹni bá fẹ́ rìnrìn ewu,
Àbí ti Díọlá tó bò mí láṣìírí?
alákòódájú lọ́wọ́.
So much.
Don't mention.
Yeah.
Mo sì mọ̀ pé bíbá iná ló máa wà. Nígbà tí mo ti délé tí mi ò ti bá yẹn, mo ti mọ̀ pé bí ló máa wá.
Kí ló mean? Ẹ ṣé kò lè wá sọ́dọ̀ mi.
Kò ṣe lè wá. Ẹ ǹlẹ́.
Kò dẹ̀ máa wò ọ̀rọ̀ ẹ ní Bọ́lájí ṣe sọ fún mi sí pé
Ẹ ṣé.
Ẹ kí lẹ̀ sọ pa mi? Kí ni mo ṣe?
ọ̀rọ̀ ẹ ti dáadáa tó dáa náà ló máa sọ.
Kí ni mo ṣe o?
Ó jẹ́ kó yé mi wípé ìwọ ni o donate ẹ̀jẹ̀ fún òun. Ìwọ ló padà donate ẹ̀jẹ̀ fún òun. And I was surprised when she said that. I was like, ìwọ gangan. Ṣé pé o love Bọ́lájí tó tó yẹn?
Kí ló mean? Ah ah, ṣé ká bá yàbí ká wá kú ni? Mi ò ṣe ní lọ́ọ̀bẹ jẹ́ mí nìyà o. Ah ah, ìgò tó bá ti dé bá ojú ó ti dé bá mú náà nìyẹn.
Ẹ̀ẹ́ àbí bóyá sọ yìí èmi ò mọ̀, èmi ò mọ̀.
Ah, kò sí big deal bẹ́ẹ̀ o. Ojúṣe mi ni mò ń ṣe. Ẹbí ni wá, so kò dẹ̀ sẹ́ni bọ̀ tó lè yà.
That's
Ìwọ náà kọ́, ṣebí ìwọ náà bá ṣe test nígbà tó sick.
anyway, èmi kàn believe pé normal thing tí mo lè ṣe fún wọn náà, òun náà dẹ̀ ni mo ṣe fún wọn. So I believe pé tí kọ́kọ́ bá ṣe ara wa, a gbọ́dọ̀ jọ wà ń bẹ̀ fúnra wa kí lapses má bàa sí. Ṣé you understand? So that is what I just trying to do.
Ẹ ṣe.
A jẹ́ wípé definitely ẹ̀yin méjèèjì máa ń sọ̀rọ̀ mi lẹ́yìn nìyẹn nígbà tí mo sick.
Ah ah, sọ̀rọ̀ ẹlẹ́yìn bíi ti báwo.
Ah, sorry. Like I said earlier, we are just trying to check and balance láti make sure wípé o ò ní any issue pẹ̀lú any of our teachers, you understand? So that is what we're just trying to do.
Yes, and reason tá a dẹ̀ ṣe ń ṣe ni pé we love you.
Especially me. I love you so much. I never knew she loved me.
I love you. Thank you.
That's all right, baby.
Kò fún àkọ́kọ́ ṣẹ́ wa pa.
Àwa pa.
Ah, wa okay.
Àwa pa. Kí ni nǹkan tí pásítọ̀ sọ? Kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀ kó yé wa?
Kí ni condition ẹ̀ báyìí?
Ọ̀rọ̀ Bọ́lájí ò ń ṣọ̀rọ̀ kékeré o. Wọ́n ti ń pọ̀rọ̀ yìí lówó ńlá ronú o.
Bí ti báwo kò yé mi.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ṣé lè believe pé ikú wa ni Bọ́lájí ń kú lọ ṣá?
Ikú wa. Bí ti báwo?
Bíi ti báwo?
Ẹyẹ tí Démọ́lá sọ̀kò fún lọ́jọ́ yẹn.
Pásítọ̀ sọ pé ẹyẹ àwọn àgbà ni.
Ṣé mo ti mí kó òjòkó fẹ́ yẹn ni nà mú kọ àbí a lè fi ṣeré pa.
Àbí ẹ nà ó tájẹ fi ń ṣeré jọ yẹn. Ẹgbẹ́ náà ṣí sọ́hun, èdè fi ń ṣeré, àwọn àgbàlagbà lójú kòkà tó mọ̀. Wọ́n dẹ̀ ti ní kó wá pa wá lẹ́yọ kọ̀ọ̀kan.
Ìgbà tó fi jókòó tó mo fẹ́ pa ẹ, kí ló ń ṣẹlẹ̀ dì mí mú?
Ṣé mi ò sọ fún ẹ pé kó wọ́n ti pa wọ́n?
Ẹ ọwọ́ ṣe fa ọwọ́ mi sẹ́yìn.
Ìwọ́de ló máa kọ́kọ́ pa báyìí. Wọ́n ní ọ, ní pa wá o, ìwọ ló kọ́ pa.
Ẹ bá yẹ gbogbo ọmọ ẹjọ́ tó lọ, àwọn ọmọ máa kọ pa ọ́ ẹ pé máa kọ pa mí ẹjọ́ tó lọ.
Ìwọ ló fẹ́ pa ní ọmọ àkọsí kọta lè ṣe sí èmi kọ́.
Ẹ jí ká lọ bá pásítọ̀.
Mi ò mọ, mi ò mọ̀.
Ẹjọ́ tó lọ lẹ́yìn àgbàlagbà ẹjọ́.
Wọ́n tún wá ní kèmí pa ọmọ àbúrò dádì mi. Kò tiẹ̀ possible ni. I can't do it now. Ah, well, ṣebí mi ló lórí. Jẹ́jẹ́ mi dẹ̀ ni mo jókòó. Tí wọ́n wá fi by force sọ fún mi pé kí n jọ lórí wọn. That means nǹkan tí mo bá ti fẹ́, òun ni wọ́n máa bá mi fẹ́. Yes, I have the final say. Can't become a murderer for what? Ìyẹn ò tiẹ̀ possible ni, man.
Yes, come in o. Ẹ má bínú. Who is that? Ah, Pastor. Ẹ ra sà.
Àlàáfíà fún ilé mi.
Àlàáfíà fẹ́ni tó ń wọlé o. Ẹ ra sà. Ẹ pẹ̀lẹ́ sà. Ah, ẹ kú iṣẹ́ Olúwa sà. Ẹ jókòó.
Thank you very much.
A máa rí yín sà. Ẹ ra sà.
Ìdí ọ̀rọ̀ Ọlọ́run náà la bá yìí. Olúwa kò ní fi sí.
Ẹ ra sà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes sir.
Bí mo ṣe gbọ́ kọ́ọ̀lù yín pé kí n rí yín, mo wá ní ah, how are you? God bless you. Bọ́lájí. Ah, Sis Fami. Ẹ rọra mà. God bless you. Ah, ah. Full house la nílé ni.
Bẹ́ẹ̀.
Ọmọ Bọ́lájí, kí ló wá ṣẹlẹ̀ àti ẹ̀rí ẹ̀ ń church? Ẹ̀ mọ́ mi wá. Ẹ̀yin ni mo rí bá wí fún ọ̀rọ̀ Bọ́lájí. Tẹ́lẹ̀ àti ẹ̀ máa ń rí lẹ́ẹ̀kọ̀ọ̀kan, but these days ààrí mú rárá. Olúwa dẹ̀rí, Olúwa máa béèrè gbogbo àwọn nǹkan tó fi wá ṣàkóso ẹ̀, gbogbo ẹ̀ pátá la máa àkáǹtì fún lọ́jọ́ ìdájọ́. Mo gbàdúrà pé lórí àwọn èso wa yìí, a ò ní jẹ̀bi lórí wọn.
Jésù. Pásítọ̀, Ọlọ́run bá gbọ́ rí pé mò ń gbìyànjú lórí ọ̀rọ̀ Bọ́lájí. Òun ló kàn fẹ́ ya alágídí ọmọ. Inú mi dẹ̀ dùn pé ó wà lórí ìjókòó, ó ń gbọ́ nǹkan tẹ̀ ń sọ.
Ah, ẹ wò, Daddy, gbogbo ọ̀rọ̀ náà ni mò ń bá sọ nínú ilé kó tó di ipa jáde síta yẹn. Ọmọdé ló ń ṣe ẹ mọ̀ pé àwọn ọmọ kéékèèké wọn ò lè ṣaláì máa hùwà ọmọdé. Pẹ̀lú àdúrà àti ọ̀pọ̀lọpọ̀ báwí, ó máa yí padà sí dáadáa.
Ohun tí èmi mọ̀ ni wípé Bíbélì wípé ohunkóhun tí ó bá dára ń fẹ́ àdúrà kó má bàa bàjẹ́. Èyí tó bàjẹ́ ń fẹ́ àdúrà fún àtúnṣe. Ohun gbogbo sì ní ṣíṣe fún Ọlọ́run. Ẹ jẹ́ ká gbàdúrà. Ṣáájú ọ̀run. Orúkọ Jésù. Bàbá, ní orúkọ Jésù.
Àmín Jésù.
Ẹ̀mí mímọ́ á gbé yín ga lórí àwọn ìdílé yìí. Ọlọ́run, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run, ẹ gba yín wa.
Àmín.
Torí pé ẹ̀yin ní àpáta tí wọ́n fi ẹ̀yìn tì, ẹ kò sì dójú tì wọ́n.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni bàbá.
A dúpẹ́ lórí ìdílé yìí.
Olúwo ṣé.
Bàbá, ẹ gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Ọlọ́run yẹ gba yín wa.
Àmín.
Bàbá, a mú wọn wá sí iwájú yín ní sáà àti àkókò yìí. A fẹ́ kẹ́ ẹ ṣe àpáta àti odi wọn lórúkọ Jésù. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
Àmín Jésù.
Ó ní pé ìgbà tí a bá fi lé yín lọ́wọ́ kì í fọ́, àwo tá a bá fi lé yín lọ́wọ́ kì í díbàjẹ́, àwọn ògo tá a fi sí abẹ́ ìṣọ́ yín kì í tàràkà lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni bàbá. Bẹ́ẹ̀ni.
Ààbò yín kó dájú lórí wọn, ọwọ́ agbára yín kó dè wọ́n mú.
Àmín Jésù.
Mo béèrè fún ohunkóhun tó lè jẹ́ ogun nínú ìdílé yìí tó ń fi ìdílé yìí lògbòlògbò.
Àmín. Bẹ́ẹ̀ni. Olúwa. Olúwa.
Gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ̀yin agbára Tí a wá nínú Kristi tí a kò rí. Ó ní mo jáde ìwí pé àyà yóò pa àwọn àlejò. Wẹ́rẹ̀! Ó ní kó dúró lórúkọ Jésù Olúwa. Mo bá ọ wí. Bíbélì mi wí pé àyà yóò pa àwọn àlejò. Wọ́n fi ìbẹ̀rù bojo sájáde kúrò níbi kọ́lọ́fín wọn.
Gbé gbogbo ẹnu ẹ sọ̀hún. Ṣé gbogbo ẹ̀mí òkùnkùn tó wà nínú ilé Ọlọ́run ni ìwọ mọ̀ ni? Ṣé o fẹ́ sọ fún mi pé o mọ̀ pé mọ́mì Mary tó wà nínú ẹgbẹ́ akọrin ó ní ẹ̀mí òkùnkùn? Kí ló ń ṣe sí i?
Ohun gbogbo tó wà lábẹ́ ọ̀run yìí kedere nínú ìmọ́lẹ̀ ló wà níwájú Olúwa. Àmọ́ ilé ìjọsìn Olúwa ó wà fún ìgbàlà fún gbogbo ẹni tó bá sátọ̀ Olúwa wá. Ní ti mọ́mì Mary, ẹ fìyẹn sílẹ̀ fún Olúwa. Dúró ná. Bọ́lájí, kí ló ń ṣe níbi tó dé yìí? Kí ló lọ tójú bọ̀?
Mi ò mọ̀, má dá sí i, kó má bàa ro èrè lẹ́rù.
Báwo ni tọ́lẹ̀? Dúró bẹ́ẹ̀. Bíbélì ní pé orúkọ Olúwa ilé ìṣọ́ agbára ni. Ọlọ́run jẹ́ sáwọn ọbẹ̀, ó sì rí ìgbàlà gbọ́. Ó ní iná ṣáájú Olúwa, ó sì jó àwọn ọ̀tá rẹ̀ run. Ẹni tó ń gbénú mi ju gbogbo ayé lọ. Mọ́ kọ́ láṣẹ fún Ọlọ́run Jésù Olùgbàlà. Gbogbo ẹ̀mí burúkú nú ẹ, ó yá jáde! Ẹ jáde! Gbogbo jáde kúrò níbi kọ́lọ́fín wọn. Ẹ̀yin ẹ̀mí búburú tí ẹ̀ ń bá ìdílé yìí jagun. Yàkà pọ́yẹ́mì ìdásílẹ̀ àti Jésù. Ó yẹ jáde! Bẹ́ẹ̀ tí ẹ̀mí wà, ó ní iná ṣáájú Olúwa. Ó sì àwọn ọ̀tá rẹ̀ run. Tó bá rí bẹ́ẹ̀, iná Olúwa mo kì í sọ̀kalẹ̀ lórí gbogbo ẹ̀mí búburú ní àti àgbègbè yìí. Ó yá jáde! Fire! Fire!
Ojú mi rí àṣírí
Ẹ kú ṣe Olúwa, pásítọ̀.
Ẹ pẹ̀lẹ́ mà.
Yes sir.
Olúwa kó wà pẹ̀lú yín.
Àmín Jésù.
Ohun gbogbo tó ń ṣẹlẹ̀ láyé ó yé Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
Bíbélì mi sì jẹ́ kó yé mi pé kò sí ohunkóhun kan lábẹ́ ọ̀run yìí tó wà nínú òkùnkùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Kedere ló wà níwájú Ọlọ́run.
Níwájú Olúwa. Bẹ́ẹ̀ni.
Bíbélì mi sì wí pé Olúwa ní ìmọ́lẹ̀ àti agbára mi.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ̀rù ta ni yóò bà mí nígbà tí Ọlọ́run ń bẹ fún mi.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣe rí nígbà tí à ń gbàdúrà yẹn mà, tẹ́ bá ń fẹ̀mí bá mi lọ, àwọn prayer point tó ń jáde wọ́n ní ìtumọ̀.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n n tó ṣe pàtàkì jùlọ ń bẹ ní wípé ẹ máa jẹ́ kí Mọ́bọ́lájí kó wá sí àyíká church fún bí ìgbélé ọjọ́ díẹ̀, kí ogun tí à ń sọ ń pa yìí kọ́lọ́run lè bá wa ṣe tán pátápátá.
Yes sir. Ẹ jọ̀ọ́ pásítọ̀, ṣé kìí ṣe pé Bọ́lájí ló wà nídìí àwọn strange voices àti àwọn nǹkan tí mo sọ pé ó ń ṣẹlẹ̀ nínú ilé yìí? Ṣé òun ni pásítọ̀?
Ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀. Ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó ṣe pàtàkì jùlọ kì í ṣe ibi tí ogun yẹn ti wà, bí kò ṣe kí ogun yẹn bó ṣe máa di ṣíṣẹ́.
Bẹ́ẹ̀ni pásítọ̀.
Ẹ ṣó ti yé yín?
Yes sir.
Èyí tó ṣe pàtàkì tí mo fẹ́ kẹ́ bá mi ṣe, ẹ jọ̀ọ́.
Yes sir.
Ẹ jẹ́ kí Bọ́lájí wá sí church. Nígbà tó bá dé àyíká yẹn, níbi tá a bá iṣẹ́ yẹn dé, Ọlọ́run á lè túbọ̀ bá wa yanjú ẹ̀ pátápátá.
Àmín Jésù.
Ogun tí Ọlọ́run bá dẹ̀ ti ṣẹ́ láṣẹ wọlé yẹn kò ní padà gbérí mọ́.
Àmín Jésù.
Ẹ jọ̀ọ́.
Àmín, àmín. Ẹ wo pásítọ̀, gbogbo ìgbà ni mo máa ń sọ fún Bọ́lájí pé kó lọ sí church. Mo máa ń sọ náà pé kó lọ sí fellowship. Àmọ́ agídí náà ni. Ẹ má wọ̀rí, lágbára Ọlọ́run, ó máa wá sáyìíká.
Ẹ jọ̀ọ́.
Yes sir.
Mo fi Kristi bẹ̀ yín.
Ah, ó máa wá, ó máa wá.
Bíbélì wípé ìgbọ́ràn sàn ju ẹbọ rírú.
Yes sir. Bẹ́ẹ̀ni.
Ìfetísílẹ̀ sàn ju ọ̀rá àgbò. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó wá.
Ó máa wá.
Ó dẹ̀ máa pẹ́.
Dádì, ó máa wá, kò ní pẹ́ sà, kò ní pẹ́.
Lórúkọ Jésù, ayé ò ní fi náà
Àmín Jésù, àmín, àmín, àmín. Ẹ ṣeun sà. Ẹ ṣe ẹ pásítọ̀, ṣé ẹ ní mú nǹkan kan ní sà? Ẹ ṣé gan sà. Àyíká.
Ẹ̀yin ẹlẹ́yẹ ìṣálú ayé o.
Ẹyẹ ń jẹ.
Mo ti mọ ẹwẹ́ lẹ́wẹ́, mo ti mọ̀wé lówè. Èmi ò dẹ̀ ṣetán àti ríjà ẹyẹ nítorí pé ẹyẹ rere lèmi ń ṣe.
Olórí ẹyẹ ìsálú ayé, gbogbo orin tẹ́ ẹ kọ sílẹ̀ ìlàgbọ́, ṣùgbọ́n àṣàmọ́ yìí yóò yé wa, ẹ là á hàn wá.
Ẹ̀ẹ́ ṣebí iṣẹ́ tẹ́ gbé fún mi ni mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé èmi ò lè ṣe o. I can't just do it.
Olórí, ẹ lè ṣe kí ni? Ẹ dá padà olórí, ẹ lè ṣe kí ni? Ẹ ṣe ni o. Ó di dandan ká ẹ ṣe ká ẹ má bàa rí ìjà àpapọ̀ ẹyẹ ìṣálú ayé.
Bẹ́ẹ̀ni.
Béèyàn bá dánrù rẹ̀ wò yóò dán tán.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ bá wá kọ̀ tẹ́ bá lẹ̀ ní ṣe é. Ọ̀ tẹ́ ẹ kọ sẹ́fẹ́ lẹ́yẹ ìsálú ayé, àfàìmọ̀kóńtọ̀ ọmọbìnrin rẹ̀ bára rẹ̀ lọ́gùn ayé.
Bẹ́ẹ̀ni.
Èmi náà ti múra yín kalẹ̀. Ṣẹ́yìn ò mọ̀ wípé mo ti di ọ̀ka orí ebè tó ń lé fùrù kọ́kọ́ ìjà. Ẹnikẹ́ni ẹnikẹ́ni tó bá gbéná wojú mi kó múra àti fẹ̀jẹ̀ wẹ̀. Bẹ́ẹ̀ ni.
Bí ò bá para rẹ̀, akọkùn jàlú, akọkùn jalẹ̀.
Ẹ̀kún lè yí ní àbẹ́ẹ̀dì.
Méjèèjì ni.
Sọlórí wa sì rèé, òun kúkú ni.
Orí ẹ̀bẹ̀ ni ó gbogbo ara máa kan ọ̀ká orí ẹ̀bẹ̀.
Olórí wa tó tún sóyìnbó ó lágbára. Ara mi ò rí rí.
Ẹ̀hẹ́, kí la tún rí gbọ́? Kí ló ṣẹlẹ̀?
Kí ló dé tí èpo ẹ̀gúsí ti wá dohun àjírí?
Àbí tálásọ funfun tí yín wá lòun òbélépo tiwa sọ̀rẹ́ mọ́, àbàtà yín wá ta kété bí ẹni tí ò gbọ́dọ̀ tán. Kí ló dé tẹ́ ẹ da gbogbo àwọn ẹlẹ́yẹ sínú ọ̀gbun ayé, tẹ́ ẹ sì méwu tó rọ̀ mọ́ kórí àpèrè olórí ó ṣòfò, pàápàá fún ìpàdé mẹ́ta léraléra? Kí ló dé?
Wo, ẹ jẹ́ sọ fún yín, ẹni tó bá ní tẹlẹyẹ báwo ni onítọ̀hún ti ṣetán àti parun ni, ṣùgbọ́n kó má bàa rí bẹ́ẹ̀ ní gbogbo ẹlẹ́yẹ náà ṣe gbé àwa dìde láti wá ṣe ìkìlọ̀ kẹ́yìn fún yín.
Ẹ wá gbọ́ o, ṣé ẹ mọ̀ pé táwọlépọ̀ tọgbẹ́rì lẹ̀jẹ̀, àwo tó bá wá fà kékọ́rí tó lóun fẹ́ sọ́ra ńlọgbẹ̀rì, bírú wọn bá fẹ̀jẹ̀wẹ̀ kò tí ì léèwọ̀ o. Torí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé ọ̀run tẹ̀ ń wo nǹkan dágídí ní wàràpà tẹ̀ ń wo nǹkan ṣe é fẹ̀rín là sọpin náà sì ní kọlà kó gbàgbé ọwọ́. Ó dífá fún àwọn ìyá mi àjẹ́ lọ́jọ́ tí wọ́n sáré sẹ́sẹ́sẹ́ tí wọ́n lọ sọ́dọ̀ Olódùmarè, wọ́n láwọn lọ gbàṣẹ. Olódùmarè wá bí wọn, ó láṣẹ kíni? Aláṣẹ táwọn fi pa gbogbo ọmọ aráyé ni Olódùmarè ló ti dàṣẹ. Ṣàbọ̀ pàṣẹ tó Olódùmarè fún wa lọ́jọ́ náà lọ́hùn, kò máa wọ́n kò máa gbẹ̀rí o, kò sẹ́ńtà lè fi bá ní bó bá kọjá àyè ìlọ́yà.
Ọ̀rọ̀ ká ewu ni ìgbẹ̀yìn ọ̀rọ̀ ẹ̀bù ni.
Ẹ̀yin ẹlẹ́yẹ ìsálú ayé o. Ẹyẹ ń jẹ́. A máa ń kọ̀rọ̀ yìí lówó ń láró nù. Olórí máa kọ̀ kò máa wá sípàdé ẹgbẹ́ mọ́.
Bẹ́ẹ̀ kúkú ni gbogbo wa la sì mewu tó rọ̀ mọ́ kórí àpèrè òṣòfò.
Bẹ́ẹ̀ni.
Ẹ dákun ẹ̀yin àpapọ̀ ẹlẹ́yẹ, kí la wá ń wò?
Ṣe bẹ́yìn àgbà náà lẹ́ni èèpo orógbó ní bàṣírí orógbó, èèpo òbì ní bàṣírí òbì.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Tàtàrí ní bàṣírí ata. Ìyá, ṣèbẹ́yìn làgbà, kí lẹ̀ ń wò ó?
Àbí.
Ẹ rìn mí ń jà kí n jànú o.
Bẹ́ẹ̀ ni ìyá, à ń pè yín jà ní kẹ́ bá wa wá nǹkan ṣe sí i.
Bẹ́ẹ̀ni.
Ọ̀dà kò burú, ọ̀rọ̀ yín ti yé mi, á wá nǹkan ṣe sí i. Àwọn ò gbọ́dọ̀ lajúlẹ̀ báyìí kẹ́lẹ́yẹ ìsálú ayé kó tú.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀bẹ́ nìkan bá wá dúró síbì kan tó ní dandan dandan òun fẹ́ bàjẹ́, ẹ̀jẹ̀rú ẹni bẹ́ẹ̀ òun là á fi fọlẹ̀, là á fi tẹ̀ kọjá.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ fọkàn balẹ̀, á rí nǹkan ṣe sí i.
Ẹ ṣeun.
Ẹ ṣé ìyá.
Ẹ ṣeun ìyá wa.
Ẹ dákun ìyá, ẹ dákun, ẹjọ́ ẹni tí mo mú wá nípàdé tó lọ, ẹ ní kí n lọ fọkàn balẹ̀ pẹ́ bá mi wá nǹkan ṣe sí i, ń gbọ́ nǹkan kan mọ́.
Kì í ṣe pé adágún la, kì í sì ṣe pé àgbàgbé, àmọ́ a gbọ́dọ̀ dáṣẹ pa lẹ́yìn olórí. Tá a bá wá gbégbèsè lórí ọ̀rọ̀ olórí, tá a bá fà á tí ó fà á, wà á mọ̀ gbèsè tó kàn tá a gbé.
A sì mọ tá a sì sọ̀rọ̀ tiẹ̀ náà.
Ẹ ṣeun o, ẹ ṣeun.
Ẹ ṣeun bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ẹlẹ́yẹ ìsálú ayé o. Ẹyẹ ń jẹ́.
Ẹyẹ ń jẹ.
Ṣé ẹ bínú fún ìpàdé pàjáwìrì yìí? Àgbàdo ló lóun lọ́rọ̀ pàtàkì tó ń fẹ́ bá wa sọ o.
Ẹ̀yin ẹlẹ́yẹ ìsálú ayé.
Ẹyẹ ń jẹ́ o.
Ẹyẹ ń jẹ.
Òkú tí kú sí gbọ́dọ̀ o. Babaláwo tó lè wọ gbọ́dù kò lè gbòkú. Èyí tó lè gbòkú kò lè wọ gbọ́dù. Bá òkú rẹ̀ ò lè kò gbọ́dọ̀ sún gbọ́dù o.
Bíi ti bò.
Àmì wo gan lẹ rí? Ẹni ayé fún ọba jẹ́ ó gbọ́. Ẹni àsọ̀rọ̀ fún ọba jẹ́ ó gbà. Àmì wo gan lẹ rí? Tẹ̀bi fi ẹni tí ò yẹ kó jòló tẹ̀bi tí kò lórí.
Àmì ẹyẹ kọ̀rẹ̀kọ̀rẹ̀ ni. Àti pé olórí àná tó gbéṣẹ̀ òun ló pa láṣẹ fún wa pé òní ká fi sórí àpèrè.
Bẹ́ẹ̀ni.
Ìdí tá a fi fi ṣolórí nù.
Bẹ́ẹ̀ni, àti pé àgbàdo bíi ti bò ó.
Ẹlẹ́yà àná orí wọn ò gbé ni.
Bẹ́ẹ̀ni.
Àmì kọ̀rọ̀kọ̀rọ̀ kọ̀. Àmì ìdóríkodò náà. Àfàìmọ̀ kó má jẹ́ pé gbogbo ilẹ̀ máa run tán. Ó ṣe wọ̀.
Àgbẹ̀dọ̀.
Èèwọ̀ àgbẹ̀dọ̀ àgbàdú kí wàá ní kí ni ṣíṣe gan báyìí?
Ẹ wo ewé tó bá da fóònù náà máa fi kó.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ?
Bẹ́ẹ̀ni.
Kò sí ní tó lé ń bẹ́ẹ̀. Bó bá ti jẹ́ pé wúrẹ́ tó da fánù náà ní ká fi kó o, kò sí ní tó lè. A gbọ́dọ̀ torí ẹyẹ kan lásán lásán ká wá ṣẹ̀mí gbogbo àpapọ̀ ẹlẹ́yẹ ló fò ó ṣe wọ̀. A ṣe bó ti wí láàrin ọjọ́ 7 a ṣe bí iṣẹ́.
Ẹ fẹ́ lèmi ìbalẹ̀ kọ́jọ́ tó rọ̀ àgbẹ́dúlọ.
Ẹ fọkàn balẹ̀, kò sí ìfẹ́wudé o. Ẹyẹ gbangba.
Yèyé o.
Èmi rẹ méjìlá ṣiṣẹ́ ọ̀nbi iṣẹ́, a sì wà fún yín lábọ̀ láìpẹ́ láì jìnnà.
Ẹ ṣeun.
Olórí dà, a máa gbọ́dọ̀ finá sórí òrùlé sùn.
Àgbẹ̀dọ̀.
Ojú mi rí àṣírí ìmọ̀lẹ̀.
Ó yẹ sí mi lójú inú, ẹ jẹ́ kí n rí, ẹ fi hàn mí, ẹ jẹ́ kí n mọ̀. Ìwògbè arínúròde olùmọ̀ràn, ó yẹ làárọ̀ mi kedere. Ó ti yé mi, ó yá ìlú yá.
Ẹni bá fẹ́ rìnrìn ewu, alápọ̀dájú lọ́wọ́. Ọ̀dájú sọkọ sọ́jà, ará ilé ló bá o.
Ẹyẹ wù mí, ibi tó wà ní wọlé lọkọ lọ mú jáde wá. Èèwọ̀ èèwọ̀, irọ́ ni, èèwọ̀ àgbẹ̀dọ̀. Ọmọ ọwọ́ ò ní kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ ò ní kú lójú ẹsẹ̀, bá bá kù dẹ̀dẹ̀ kọjọ́ kan rí òye òye. Ó yá, ara wúyẹ ti jẹ́ gbogbo kò ní sowó kọ́wọ́ lè lọ́jà èèwọ̀. Ó ti yé mi. Ìjọ abáríbi ni bí wọlé òní dandandan òní ìlọ́pọ̀ òǹbí èmi ni mo sọ bẹ́ẹ̀ fún ọ. Ọyẹ ẹ̀yin tó láyé ẹgbọ́ ẹgbàá o. Bọ́lájí o, Bọ́lájí ọmọ Gbádébọ̀, mo pè ọ́ lónìí kó o jẹ́ mi ní òwò. Bọ́lájí ọmọ Gbádébọ̀, mo pè ọ́ kó o jẹ́ mi ní hàn-ín hàn-ín. Toríjọ́ tá a bá pe eégún léégún jẹ́, ọjọ́ tá a bá pọ̀rọ̀ lọ́rọ̀ ń gbọ̀nà, ìlú òní tóbi títí ká pa òrò ọmọ kà á pa ayé ti ká ọ lónìí. Ó yá gbogbo ibikíbi tó o bá wà kó o dìde bá kó o sì máa bọ̀. Àwàsẹ́yìn tirẹ̀ lẹ́yìn lẹ́yìn ló bẹ́ẹ̀ sọ, ọyọ́ gbọ́dọ̀ wẹ̀yìn wò kọ́ ọmọ bọ̀ báwọn.
Jesus.
Báwọn gbọ́dọ̀ bojú wẹ̀yìn ìwọ àbáláàrú rẹ̀ ẹgbẹ̀rún Samuel ní ilé.
Lọ́bẹ̀! Láti bo.
Nígbòòrò ni létí ìsáyà.
Ẹ mà lórí láyà o. Ẹ ò mọ̀ wípé ibi tẹ́ ẹ wà yìí ilẹ̀ ọ̀wọ̀ ni.
Ilẹ̀ Àkúrẹ́ mo.
Ilé Olúwa níbi tẹ́ ẹ wà yìí. Ó wí pé ilé Olúwa ilé ìṣọ́ agbára ni. Olódodo sáwọ̀bẹ̀ ó sì rí i.
Bẹ́ẹ̀ni rẹ sàn tó máa ranjú wọn bíi bọ́ọ̀lù oúnjẹ. Kí ló dé? Kí ló bá sọnù lọ́wọ́ rẹ tó ń wá ká? Ọmọ àwọn tó ń lérí mọ́ ni. Wọ́n jẹ́ sọ fún ọ o. Sọ́rí bá ọba so ewé agbẹ́jẹ́ mọ́wọ́. Jésù rẹ tó lóun sì gan yóò lọ́wọ́ mọ́ rí bí n bá ṣe tán pẹ̀lú rẹ̀. Má di mi lọ́wọ́ tèmi o, òwe fọwọ́ lọ́rùn jẹ́ ṣe tèmi.
Tí ẹ dé tó bẹ́ẹ̀ tí ò bá kí fún Ọlọ́run, ẹ lọ sọ́jà lọ ṣòwò yín ni. Ibi tẹ́ ẹ wà yìí ilé Olúwa ni. Èyí tẹ́ ẹ sì ń wò yìí kì í ṣẹran yín. Ọmọ Olúwa ni èyí. Ó ní bí ẹnikẹ́ni bá ń bẹ nínú Kristi, kíyèsí ohun àtijọ́ ti kọjá lọ, ohun gbogbo sì ti di ọ̀tun.
Mo ní oyè ìrọ̀jú ìwọ àti ta ni ṣé ètò ń wò yìí? Ẹran tí a ní olórí tiwa ni ẹran tó ká bá sì fẹnu sọ ẹnu ọ̀ká ní kú sí òní ni kò ní dọ̀dọ̀ ní làwọn. Dákúnjẹ́ lọ jàre.
Mọ́nìkà dúró bẹ́ẹ̀. Ẹ fira yín wọ́n kátá ló pè yín lọ́ka. Bí ọ̀ka bá wọlé Olúwa, pàkúté ń bẹ tó máa ń pa ọ̀ka, tó máa ń pa tẹ́ tọ̀rọ̀tọ̀rọ̀ nínú. Níbi tẹ́ ẹ wà yìí, Bíbélì mi wí pé tí Olúwa ní ilẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, tó ló fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, ó sì gbé kalẹ̀ lórí àwọn ìṣàn mi. Tani ẹ̀yin? Tani òkè níwájú Sẹ́rúbábẹ́lì? Bẹ́ẹ̀ ni.
Tá ń gba búrẹ́dì lọ́wọ́ rẹ̀ àmọ́ ẹsẹ̀ rí pọ́ ọ̀fẹ́ tẹ ọ̀fẹ́ sàtẹ̀mọ́jì. Èmi náà ṣẹ̀ wá fi bí mo ṣe jẹ́ ìfira mi wọ́n. Ìwọ ti gbàgbé ni pé ìfẹ́ ṣe ní ìṣẹ́jọ́ ọ̀sánrú ọ̀run sọ́bọ̀rọ̀ ní tọ́mọ àwòdì kò débi ìjà ó ṣubú yẹ̀kẹ́ lọ́mọ Mákindé. Àwọn ló kọ́ ẹ̀mí ní fátẹ̀mí ń dà, wọ́n kọ́ mi lọ́pọ̀lẹ̀ tí mò ń dà, wọ́n kọ́ mi lódìdí ọba tí mò ń di ìwọ ládàáda ìwọ pètèpèrò ọlọ́wọ́ pálábá tèmi ségi. Mo ní lọ́nà ọ̀pọ̀wọ́ pálábá tèmi ò ní ségi torí pé ikú lóníkọ́rọ̀ tèmi ogún àṣẹ lóníkọ́rọ̀ náà kẹ́dàánú àìfi ọ̀rọ̀ ogún bí ata bí ẹ̀ bá náà fọ̀rọ̀ ogún bí ata tó tọ́ àìfọ̀rọ̀ gbọ̀n bí obì ẹni náà fọ̀rọ̀ gbọ̀n bí obì obì ó bì dànù. Bàbá wa náà ní jẹ́ ṣe tèmi ewé jókòó jẹ́ kò ní jẹ́ ọ̀rọ̀ àyè ṣe tiẹ̀ torí yẹ̀pẹ̀tà lákàn bá kọjọ kì í rọ́jú fi mọ́lẹ́ àìrọ́jú ọ̀rọ̀ àyè ní ìjọba alákẹ́dọ́ fárí ẹjẹ́ kan ìrọ́jú dirun ọmọ ẹ̀ ọjọ́ ojúmọ́ ní ìsìnkú dirun rọjà ìsìnkú kan ìrọ́jú bá wọn náà àgbéjúlẹ̀ ní sèbè gbọ́kàn bá bá mọ́kànlọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan wọ́n gbéjúlẹ̀ ní ọ̀pọ̀lọ́ tí ọjọ́ kọ̀ọ̀kan lọ́wọ́.
Ẹ fi sílẹ̀ màmá, ṣe bá gbàlagbà nìyí. Bẹ́ẹ̀ ṣe há ọ̀fọ̀ burúkú sórí tó bá jẹ́ sáàmù lẹ́mọ̀, ayé yẹn àti da tẹ́ ẹ wọṣọ òjò wá nínú òru yìí, tọ́bí ṣe yín ni.
Ọmọdé ń bọ̀ kí ló kàn wọ́n fi sí ọ ní kí ló kàn ọ́? Kí ló kàn ọ́? Ọ̀rọ̀ lọ́rọ̀ lọ tó kọ wálé sí kí n tiẹ̀ nítorí bá wù mí mo lè dá lára kọ̀ọ̀kan.
Tẹ́ ẹ bá wá fẹ́ dá àràkàrà yín, kì í ṣe lé Olúwa ń bí.
Ibi tí ń ti dára tèmi òní ni wọ́n sì ní níwọ̀ náà
Tẹ́tí dára yìí. Iná Olúwa ìwọ dà, iná Olúwa ìwọ dà. Mo fẹ́ kó sọ̀kalẹ̀ sórí ẹ̀ máa ṣe mi.
máa ṣe wá rí pọ̀ fẹ́ tẹ̀ mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ibi tí wọ́n sì ti wọ́ ńlẹ̀ tuurutu ni.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ọ̀rọ̀ rẹ ti wá yé mi báyìí, mo rí pé òní mú un jẹjẹ.
À ń mú bí ènù bí ènù bí wọ́n ń taṣọ ohun. Ẹ dákun, sáwọn tó lọ mú lórí látàárọ̀ wọn ò tí tó dé ni.
Ó ṣeé ṣe kó jẹ́ ohun tí wọ́n bá pàdé lọ́hùn òun ló jẹ́ ọpẹ́. Èmi mọ̀ pé àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yún ẹnu.
Ẹ̀yin tó láyé o, ó yá síyẹyẹ ọmọ ọlọ́dọọdẹ, síyẹyẹ ọmọ ọlọ́kà bàbà fún ọba ti délé kó o sọ fọlọ́kùn sẹ̀yìn adé kó o ní wọ́n ti gbọ́ mi mo fẹ́ sọ̀rọ̀. Ó yá.
Ẹ̀dùn bẹ́ẹ̀ màmá Sọ̀ní Adé òní sínú ẹgbẹ́ burúkú tẹ̀ ṣe yìí. Ó dábì lójú bẹ́ẹ̀. Mákindé òní síbẹ̀. Àwọn orúkọ gidi lẹ̀ dákọ̀ sínú ẹgbẹ́ òṣìṣẹ́ tẹ̀ ṣe yìí. Olúwa wọn kọ iná rẹ̀ sọ̀kalẹ̀. Ìwọ́dà ìwọ ló rán mi níṣẹ́. Ó ní tí ó ń gbogbo bá rújú kí n pè ọ́. Iná Olúwa! Iná Olúwa! Olúwa sọ pé ìwọ kì yóò dojú tì mí.
Ẹ wo, ẹ jẹ́ ká má fi ọwọ́ luwọ́ mọ́, ká sinmi gbogbo owó tòwúrò, ẹ jẹ́ ká wo nǹkan tó ṣẹlẹ̀ síbi tí wọ́n lọ. Ẹ láwòrì, ẹ láwòrì, ẹ láwòrì, àgbẹ̀nu omi ríran ń tẹja.
Ẹ̀yin ẹ̀yin Olúwa kò tó ayé ró. Iná Olúwa kò tó ayé ró. Iná Olúwa kò tó ayé ró. Bẹ́ẹ̀ni. Àmín. Àmín.
Ìdí pàtàkì tí mo fi ní ká jókòó báyìí ní láti ṣàlàyé àwọn ìrìn àjò díẹ̀ tá a rìn sẹ́yìn. Mo fẹ́ kó yé wa pé bí ó ti wọn Ọlọ́run ló máa ń Ṣọlá yìí. Àwọn ẹ̀dá kan dẹ̀ wà tí Ọlọ́run mọ̀ọ́mọ̀ fúnra rẹ̀ tó gbé kalẹ̀, ó yà wọ́n ní àkàndá, tó gbé wọn kalẹ̀ fún iṣẹ́. Ṣùgbọ́n fún àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ò bá yé, wọ́n lè máa tara rú èèyàn bẹ́ẹ̀ sọ̀rọ̀ òdì sí Ọlọ́run tó lè fà kán kọlu Ọlọ́run pàápàá. Àdúrà mi ni wípé a ò ní jẹ̀bi Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ jẹ́ ká wo ọmọ Bọ́lájí wa yìí. Ọmọdé ni lójú wa, ṣùgbọ́n fún àwa tí a wà nínú ìrìn àjò ẹ̀mí, ó jẹ́ ọmọ kan tí Ọlọ́run dìídì nífẹ̀ẹ́ sí. A gbé ìránṣẹ́ yìí kalẹ̀ láti dojú ìjọba èṣù bolẹ̀, kí ògo Ọlọ́run kó lè padà di mímọ̀ fáyé. Àwọn tí Ọlọ́run bá wá nífẹ̀ẹ́ nínú wòlíì ló máa ń fi àwọn ìran kan hàn. Àwọn tó bá fi hàn yẹn ló lè mọ àṣírí àti ìjìnlẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Púpọ̀ náà tí mò ń sọ yìí máa máa dàbí òwe torí àwọn nǹkan tó ti ṣẹlẹ̀ sẹ́yìn nínú ìrìn àjò.
Bẹ́ẹ̀ni.
Àdúrà mi ni wípé bí Ọlọ́run ti ń bẹ, ohun gbogbo tí a ti là kọjá gẹ́gẹ́ bí ogun tí Ọlọ́run sì ti mú wa borí, a ò ní padà kúrò ẹ̀.
Àmín Jésù. Pásítọ̀, ẹ kú iṣẹ́ Olúwa. Olúwa túbọ̀ máa sọ agbára dọ̀tun. Ẹ ṣe rí nínú gbogbo nǹkan tí ẹ sọ kó ṣe ọmọ Bọ́lájí, nǹkan ẹyọ kan tèmi ṣì ń tẹnu mọ́ náà ni mo máa repeat. Torí pé kò súnmọ́ Ọlọ́run bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Torí pé tó bá jẹ́ pé Bọ́lájí ń lọ sí church, ó ń ṣe gbogbo nǹkan tó tọ́ lọ́nà òtítọ́ lọ́hùn, ó ṣeé ṣe káwọn ẹni òkùnkùn yìí má ráyè wọlé sí i lára débi pé wọ́n máa wá pè pé kó wá wá ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Àbí mo dẹ̀ ń bá sọ, mo pariwo gbogbo ìgbà, ó dàbí pé àṣejù mi pọ̀. Ó máa ti màmá yẹn. Àbí kí ni nǹkan tí ó ṣẹlẹ̀? Ọmọ kékeré ni.
Dáàdi wa, ṣe rí bí ẹ̀yin ṣe máa sọ lẹ́sọ yẹn, ṣe pé ní ọ̀rọ̀ mi mo ní àwọn nǹkan pọ̀ tí mo ń sọ tó jọ mọ́ òwe. Ìrìn àjò tí ẹ̀dá bá máa rìn láyé àti program ẹ̀ sílẹ̀. Tó bá wá rin ìrìn àjò lọ fún àwọn tó bá ní ojú inú, wọ́n á máa fẹ̀mí bá rìnrìn àjò. Tí kò bá rìn bó ṣe rìn yẹn, ìlérí Ọlọ́run láti ba ìmọ̀ àwọn òkùnkùn yẹn jẹ́ náà kò ní padà wá sí ìmúṣẹ. Ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a dúpẹ́ wípé lẹ́yìn ohun gbogbo tí Olúwa padà ṣẹ, a sì padà gbégbá ọpẹ́.
Olúwa ṣe, Olúwa ṣe, Olúwa ẹ ṣe.
Òun ló túmọ̀ sí wípé Kristẹni má ṣe wá sinmi láàárín ọ̀tá.
Máa ṣọ́ra. Ọmọ Bọ́lájí. No, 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 no. Ah, no, no, no. Ah, no, Bọ́lájí, no, no, no. Wipe your tears. The Lord is your strength. Ó máa rí bẹ́ẹ̀. Mélòó lọ́jọ́? Ah, n tó là kọjá yìí iná ni. Ṣùgbọ́n àṣẹ Ọlọ́run ni pé nígbà tí àwa bá ń la iná kọjá, Olóhùn á pẹ̀lú wa. Ìyẹn àwọn tó bá ránṣẹ́ o. Bí wọ́n bá rìnrìn burúkú kan, iná ayé àjò kò kan lọ́hùn. Bọ́ torí pé Ọlọ́run ló rán níṣẹ́, àdébá rìnrìn àjò yẹn. Wipe your tears. The Lord is your strength. Mo dẹ̀ gbàdúrà pé lẹ́ẹ̀kan sí kò ní sí ohun búburú kan lẹ́yìn. Another one nǹkan ní sá observation láti ìsinsìnyí lọ. Aṣọ tó bá mú yóò dání báyìí bíi red, bíi black.
Kí wọ́n máa wọ̀ mọ́.
Olúwa wà pẹ̀lú.
Because ó dàbí pé nǹkan tó like jù náà nìyẹn.
Bẹ́ẹ̀ni, òun ló nífẹ̀ẹ́ sí.
Ẹ̀gbọ́n ẹ̀ náà, òun náà kó sí black.
Àmọ́ máa kò lè wọ́ mọ́, kò tẹ̀ lè wọ́ mọ́ lágbára Ọlọ́run.
Oh, better, oh, better.
God bless you.
Lágbára Ọlọ́run.
Then another thing, sir, a máa ní láti délé ọ̀dọ̀ yín láti lọ ya àyíká yẹn àti gbogbo agbègbè sí mímọ́ kí èmi Ọlọ́run lè túbọ̀ gbàkóso.
Okay. Ó necessary. Ó necessary.
Àlàáfíà Ọlọ́run kò ní fi wá sílẹ̀.
Ó necessary. Torí strange voices, strange noise tán láwọn ń gbọ́ yẹn, ẹ̀rù ń bà mí bí mo ṣe dé náà.
Ẹ jẹ́ fún mi.
Àmín Jésù. Àmín Jésù. Búkì pẹ̀lẹ́.
Yeah, Pastor Michael.
Ẹ rí mi lọ́fíìsì nísìnyí, kẹ́ mú anointing ọ̀ ní àwọn tá a ṣe praise yẹn wá. All right.
Ẹ kú ṣe lọ.
Olúwa ń ṣiṣẹ́. Kò sí àwọn òní nǹkan mi ta àgbàyàtọ̀ síṣẹ́ Olúwa.
Àmì o.
Ẹ ṣé dáadé, ẹ ṣé wá dúpẹ́.
Yes, sir.
God bless you.
Yes, sir.
Mo dání.
Okay, sir.
À ń tẹ̀lé àwọn Mr. and Mrs. Gbadebo lọ lẹ́sìn.
Okay, sir.
So, God bless you.
Thank you, sir.
Yes, sir.
Ẹ ṣé kò dáadé.
Ojú mi rí àṣírí ìmọ̀lẹ̀. Ara mi fúnra. Torí ọkà dúró sórí ebè, ara ń kàn ó. Ọkà orí ebè, ebè, ebè,